Aláròye máa wí o.
Àwọn òṣìṣẹ́ iléèwé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bínú sí Gómìnà Mákindé, èyí lohun tí wọ́n lọ ṣe. Bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé ṣe ń ṣàyájọ́ òpin ọdún kan ìṣèjọba rẹ̀ àti ọdún karùn-ún tó ti ń ṣèjọba ìpínlẹ̀ ọ̀hún bọ̀, bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ iléèwé gbogbo nìṣe àti iléèwé àwọn olùkọ́ni gbogbo káàkiri ìpínlẹ̀ ọ̀hún ń banújẹ́ nítorí owó oṣù rẹpẹtẹ tí ìjọba rẹ̀ jẹ wọ́n. Ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2024 yìí ni gómìnà Mákindé ń ṣe ìfilọ́lẹ̀ ọ̀kan òjọ̀kan àwọn àkànṣe iṣẹ́ tí ìjọba rẹ̀ ṣe láti fi sàmì àyájọ́ ọdún àkọ́kọ́ tó lò ní sáà kejì nípò ìjọba. Lọ́jọ́ náà, lásìkò kan náà, lẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ iléèwé Pólì Ìbàdàn, The Polytechnic Ìbàdàn, ń fẹ̀hónú hàn, wọ́n sì ń sàmì ọdún kan tí ìjọba ti ń febi pa wọ́n. Bí wọ́n ṣe ń ṣèyí ní Pólì Ìbàdàn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ láwọn iléèwé gíga míì bíi Òkè Ògùn Polytechnic ní Ṣakí, Adéṣeun Ògúndòyìn Polytechnic ní Èrúwà, Ọ̀yọ́ State College of Education Làǹlátẹ̀ àti Ọ̀yọ́ State College of Agricultural Technology tó wà nílùú Igbóọrà. Lọ́jọ́rú wẹ́sídẹ̀ẹ́ ọ̀hún náà làwọn òṣìṣẹ́ káàkiri àwọn iléèwé gíga wọ̀nyí ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ mẹ́ta èyí tó ń tẹ̀síwájú di ọjọ́ Ẹtì Friday ọjọ́ 31 oṣù yìí. Ìyanṣẹ́lódì ọ̀hún ni wọ́n ń ṣe nítorí bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe jẹ wọ́n lówó rẹpẹtẹ àti bó ṣe kọ̀ láti ṣàfikún owó oṣù wọn. Nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn, alága ẹgbẹ́ ASUP Ọ̀mọ̀wé Kọ́lá Lawal sọ pé ọ̀pọ̀ ìgbà làwọn ti gbé ìgbésẹ̀ láti fikùn lukùn pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ owó tí wọ́n jẹ àwọn, ṣùgbọ́n tí gómìnà Mákindé kò fún àwọn láǹfààní láti rí i. Lára àwọn nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba ní láti fòpin sí ìbáṣepọ̀ tó wà láàrin iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Platinum Consultant àtàwọn iléèwé gíga ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo owó tí àwọn iléèwé wọ̀nyí bá pa wọlé, iléeṣẹ́ Platinum Consultant yìí ni wọ́n ló máa ń bá ìjọba gbà á. Ṣùgbọ́n nínú ìbéèrè tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wọ̀nyí ń béèrè lọ́wọ́ ìjọba, wọ́n ní kí gómìnà Mákindé yọwọ́ iléeṣẹ́ Platinum Consultant kúrò nínú ọ̀rọ̀ à ń gbowó lọ́wọ́ àwọn iléèwé sápò ìjọba, nítorí iyekíye tí iléeṣẹ́ yìí bá gbà lọ́wọ́ àwọn, ìdá 10 nínú ẹ̀ iléeṣẹ́ yìí máa ń ṣe báṣubàṣu tí kì í dé àpò ìjọba. A fẹ́ kí ìjọba ṣàfikún owó oṣù wa pẹ̀lú ìdá 25 25% sí ìdá 35 36% iye tí à ń gbà tẹ́lẹ̀, kí wọ́n sì ṣàmúlò ìlànà àfikún owó oṣù wa tó wà nílẹ̀ tẹ́lẹ̀. A fẹ́ kí ìjọba ṣàfikún owó oṣù wa pẹ̀lú ìdá 25 sí ìdá 35 iye tí à ń gbà tẹ́lẹ̀, kí wọ́n sì ṣàmúlò ìlànà àfikún owó oṣù wa tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ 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 rí. Bákan náà la fẹ́ kíjọba sọ àwọn òṣìṣẹ́ aláàbọ̀ iṣẹ́ di ojúlówó òṣìṣẹ́ láti fòpin sí ìṣòro àìtó àwọn òṣìṣẹ́ láwọn iléèwé wa gbogbo. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wọ̀nyí kìlọ̀ fún gómìnà Mákindé, wọ́n ní ìkìlọ̀ lásán làwọn ń fi ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́ yìí ṣe o, bó bá kọ̀ láti wá nǹkan ṣe sáwọn ìpèníjà wọn, nígbà náà làwọn yóò bá tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà lójú páálí. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròyé Online Television.